Owó ńlá Olúwa yóò yà ọ́ lẹ́nu. Jẹ́ kí n kọ́kọ́ ṣèkìlọ̀ kí n tó bọ́ sínú àwọn ìrìn àjò ọ̀rọ̀ lọ.
Let me warn you before I go into the journey of word.
Ẹnikẹ́ni tí ń lépa ògo púpọ̀ kì í ní ọ̀rẹ́ púpọ̀ o.
Whoever that wants to use mega glory won't have a lot of friends.
Ẹnikẹ́ni tó dáadẹ̀ fẹ́ kí ìdílé òun ọpẹ́ kì í gbé ọ̀rọ̀ ìdílé rẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ o.
Whoever that wants to have a happy home will not report his family issue to his friends.
Ẹnikẹ́ni tí ó bá sì pẹ́ nínú ìrìn àjò gbàgbọ́, kì í fi ọ̀rẹ́ rìnrìn àjò.
And whoever that will stay long in the journey of Christianity won't be keeping company with friends.
Ọ̀rẹ́ a máa pani, ọ̀rẹ́ a máa tani.
Friends kills and they can deceive.
Bá ń ka ìwé Míkà yẹn.
Read the book of Micah.
Ẹ má gba ọ̀rẹ́ kan gbọ́.
Má gba ọ̀rẹ́ gbọ́.
Ẹ má gbẹ́kẹ̀lé
Trust not a friend.
Má gbẹ́kẹ̀lé
amọ̀nà kan.
Put your confidence in the
amọ̀nà kan.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
guy.
Tilẹ̀kùn ẹnu rẹ fẹ́ni tí ń sùn lókàn àyà rẹ.
Keep the doors of thy mouth. Those that lie in thy bosom.
Bẹ́ẹ̀ni.
Bá ń ka lọ sàlẹ̀.
Nítorí ọmọkùnrin ń ṣàìbọ̀wọ̀ fún bàbá o.
Ọmọkùnrin ò respect bàbá rẹ̀.
Men respect their fathers.
Ọmọbìnrin dìde sí ìyá rẹ̀.
Ọmọbìnrin nawọ́ sí ìyá rẹ̀ pé kí ló ṣe.
Aya ọmọ sí ìyá ọkọ rẹ̀.
Aya ọmọ dìde ogun sí ìyá ọkọ.
Ọ̀tá olúkúlùkù ní ará ilé rẹ̀.
Aráalé olúkúlùkù ní ọ̀tá rẹ̀.
Nítorí náà èmi ò ní ìrètí sí Olúwa o.
Ní ìrètí tó o lè ṣe lákòókò yìí ni pé kó o mọ Báíbù.
Èmi ò dúró de Ọlọ́run ìgbàlà mi.
Dúró di Ọlọ́run ìgbàlà rẹ̀.
Ọlọ́run mi yóò gbọ́ tèmi.
Ogun ọ̀rẹ́ lẹlòmíì ń jà.
Some people, they are fighting the battle of friends.
Bó dé chọ́ọ̀chì yọ lọ rẹ̀.
The friend, you must have church in church.
Bó dé party yọ lọ rẹ̀.
Even the party.
Bó dàdúgbò kan yọ lọ rẹ̀.
Each neighbor we must have a friend.
Bó débi iṣẹ́ yọ lọ rẹ̀.
Where is working, he has friends.
Ibi ọ̀rẹ́ bá ọ dé níbẹ̀ ló dé yìí.
You are at where your friends put you.
Bó dénú ìjọ yọ lọ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ètò tú ayé ẹlòmíì kádọ̀la ọ̀rẹ́ ni.
That is what scatters people's life. His friend.
Ètò tú ìdílé ẹlòmíì kádọ̀la ọ̀rẹ́ ni.
What makes some problems of our family is friend.
Ètò da ìrìn àjò ẹlòmíì rúdọ̀la ọ̀rẹ́ ni.
What scatters people's journey to tomorrow is friend.
Ọ̀sàmọ̀jáso ẹgbẹ́ lọ.
You are fond of buying clothes of your friend.
Ó prefer láti raṣọ ẹgbẹ́ dànkọ́ sanwó iléèwé ọmọ rẹ̀ níbi tó fẹ́ràn ẹgbẹ́ dé.
Prefer to buy the clothes of your friend than to pay your children's school fees because you love it.
Ọ̀gá, ọ̀rẹ́ ò lè ràn ọ́ lọ́wọ́ àfi bọ́lọ̀ ń bá rán sí ọ.
Master, no friend can help you unless God send him to you.
Bọ́lọ̀ ń bá rán ọ̀rẹ́ sí ọ, ẹni ìrànlọ́wọ́ tí ọ̀rẹ́ bá ṣe fún ọ yóò padà fi bú ọ.
Without being sent by God, any help the friend gives to you, you use to mock you.
Torí má gbàgbé pé ẹni tó o pè lọ́rẹ́ rẹ yìí èèyàn ni.
Don't forget, the person you call your friend is a human being.
Gbogbo tí fi ń mí ìhòmú ẹ̀ lọ́wọ́.
What is it to Is in nostrils.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́ fẹ́ni tí ń sùn lóòkàn àyà rẹ.
Close the door of your mouth.
Ta ni ń sùn lóòkàn àyà rẹ?
Who lie in thy bosom?
Ẹ́?
Who is that fellow?
Ẹ́?
Ìyàwó èèyàn, ọmọ èèyàn.
Ọmọ èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
Ọkọ.
Ẹ̀hẹ́n.
Kòríkòsùn.
Sátán ni.
Ọ̀rẹ́ èèyàn.
Ọ̀rẹ́ èèyàn a máa sùn lóòkàn àyà.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ni pé o gbé gbogbo àyà rẹ lé lọ́a, gbogbo tí ń bẹ láyé rẹ ọ̀dọ̀ rẹ̀ ló gbé sí.
Give it to him all your totality.
Téèyàn sinmi lé.
Bẹ́ẹ̀ ni sà, àbúrò a máa sùn lóòkàn àyè èèyàn pé ọ̀rọ̀ àbúrò mi ló wà láyà mi.
Someone's immediate brother will lie on somebody's That what I'm thinking about is my brother.
A sì kówó lábúrò lọ́wọ́ bá ń ṣe nǹkan báyìí, àbúrò yóò sì disappoint yẹ, yóò dẹ̀ dùn dé egun torí pé ọ̀pá ilẹ̀kùn ẹnu rẹ̀ mọ́ fẹ́ni tí ń sùn lókàn.
And he give his brother money. Do this And his brother will disappoint him. And it will preach him to his brother man because you didn't close the door of your mouth for those that lie on your bosom.
Lòkó rẹ̀ ń dànù.
Àníwèé Míkà
The book of Micah.
Orí keje.
Orí keje abẹ́ẹ̀ mélòó ni sọ ẹsẹ̀ 5.
From verse 5. Micah 7 verse 5 to 6.
Sí ìkẹfà.
Aya ọmọ ń dìde sí ìyá ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí ọba fẹ́ bá Ọlọ́run rìn lóòótọ́, tá a fẹ́ rí ọ bí ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ jẹ́ secret keeper.
If you want to move with God and you become a child of God, you must be a secret keeper.
Tí ó nínú.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n sọ̀rọ̀ ní chọ́ọ̀chì wa o.
They deliver a message in our church.
Wọ́n lólúwa ló ń yà mí lẹ́nu next week. Mo ní sọ fún yín ni o.
I was told God will surprise you next week. I just want to inform you.
Gbogbo ẹ̀ náà ló kólé ọ̀tá lọ́wọ́.
You told your enemies everything about your life.
Ìrìn àjò àyànmọ́ wá dìrìn àjò ogun lé ọ lọ́wọ́ tọrọ láṣìírí.
And the journey of destiny turns journey of battle Because you are not secretive.
Àṣẹ jáde.
Authority locate you.
Ibi ọrọ̀ ọjọ́ rẹ dé tí wọ́n ti dínà máa o.
Wherever they block your way because you reveal your secret to them.
Àánú la ọ̀nà padà náà.
Mercy make a way for you there. Amen.
Amen.
Èmi àti Ègbé ni fẹ́ni tó gbẹ́kẹ̀lé èèyàn.
Ẹni tó gbẹ́kẹ̀lé èèyàn. Tó fi ẹlẹ́ran
Tó fi ẹlẹ́ran ara sí apá rẹ̀.
Ẹni tí ọkàn rẹ̀ sí kúrò
Ẹni tí ọkàn rẹ̀ sí kúrò lọ́dọ̀ Ọlọ́run, Jeremáyà nù.
17:5.
75 ẹ̀.
Nítorí yóò dàbí aláìní
Yóò dàbí aláìní láginjù.
tí kò rí pé rere ń bọ̀.
Kò ní ríran pé ire ń bọ̀.
Ṣùgbọ́n yóò gbé ibi ìyẹn
Yóò gbé ìyẹn bí ìyẹn bíbí ilẹ̀ yẹn gbẹ́lẹ̀ ilẹ̀ ẹyọ̀ tẹ́nikẹ́ni kì í gbé.
Ẹni torí ọkàn èèyàn ó kún fún ẹ̀tàn.
Ọkàn ènìyàn kún fún ẹ̀tàn.
Ó ju ohun gbogbo lọ.
Ó ju ohun gbogbo lọ.
Ó sì burú jáì.
Ó burú jáì. Ta ló lè mọ̀?
Ó kààyè.
Àṣẹ jáde sí ọ.
Authority locate you.
Ẹni ó tú àṣírí ayé rẹ fún.
Whoever you reveal the secret of your life to,
Baba.
Tọ́ màmá tó de ayé rẹ mọ́lẹ̀.
that deliberately tie down your life.
Bá mi bá lé lẹ́nu rẹ.
If your amen is thunderous,
Olúwa já ọgbà lọ́wọ́ rẹ.
Deliver you. Amen.
Pa ilẹ̀kùn ẹnu rẹ mọ́.
Close the door of your mouth.
Ta ni ń sùn lóòkàn àyà mi?
Who is that person that lies on my bosom?
Ó lè jọ́mọṣẹ́ mi.
It could be my apprentice or my immediate brother.
Ó lè jábúrò mi. Ó lè jẹ́ ẹ̀gbọ́n mi.
It could be my brother or my neighbor.
Ó lè jẹ́ aládùúgbò mi. Ó lè jẹ́ ìyàwó mi.
It could be my wife or my child.
Ó lè jẹ́ ọmọ mi. Ó lè jẹ́ pásítọ̀ mi.
My pastor.
Pa ilẹ̀kùn ẹnu ẹ̀ mọ́.
Close the door of your mouth.
Àwọn ẹ̀kọ́ ti máa bínú láàárọ̀ yìí.
Some people may be angry already this morning.
Ìṣe ká tó wá má lọ́rẹ̀ẹ́ ni.
So is it bad for us to have friends?
Lọ bí ẹni ọ̀rẹ́ sá lọ́gbẹ́ pé bò láyé rẹ̀ rí.
Go and ask those other people that their friends got them wounded.
Yóò ṣàlàyé díẹ̀ fún ọ.
They will tell you about their experience.
Àlọ́ bí léèrè pé ọgbẹ́ kíni lára rẹ̀ iná?
He questioned him. Is this on you?
Ó ní ọgbẹ́ tá a sá mi láti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi ni.
He said wound inflicted on me through my friends.
Bẹ́ẹ̀ni. Ẹnìkan Yes, sir.
Kó tó débẹ̀ yẹn, ó pretend bíi wòlíì.
Then like a prophet.
Ó ń sọ̀ràn.
He was given out the They got hold of him.
Wọ́n wá gan lápá mú. Wọ́n wá nà án.
He was flogged.
Wọ́n wá ní èmi kì í ṣe wòlíì.
He said, I am not a prophet.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n wípé
Àgbẹ̀ ni mí o.
I am a farmer.
àgbẹ̀ ni èmi.
Èèyàn kan ní ń lò mí tí wọ́n ń fi mí deceive àwọn èèyàn.
Somebody is using me. And they are using me to deceive people.
Ènìyàn ni ó ní mí bí ìránṣẹ́.
Ènìyàn ló ní mí bí ìránṣẹ́.
I'm a servant to someone.
Láti ìgbà èwe mi wá.
Sakaraya ló ń kà yí o.
Zechariah.
13:5.
Orí 13 ẹsẹ̀ 5.
Verse 5.
Bẹ́ẹ̀ni.
Ènìyàn ló ń lò mí láti gbèwé mi wá.
Bí ìránṣẹ́.
Wọ́n rán mi níṣẹ́ bí ìránṣẹ́.
Bẹ́ẹ̀ni, ẹnìkan wí fún pé
Wọ́n dẹ̀ rí mi bí wòlíì bọ̀tẹ́ mi ẹ ṣe wòlíì, wọ́n ń lò mí ni.
ọwọ́ tẹ àgbẹ̀ ní.
Nígbà ọwọ́ tẹ̀ tí wọ́n nà, wọ́n wá béèrè pé iṣẹ́ wo gan ni iṣẹ́ rẹ̀?
Which work are you into?
Olóko ni mò ń rò.
He said, I'm a farmer.
Àgbẹ̀ ní èmi o.
Àgbẹ̀ ni mí.
Nítorí náà ni ó sì ń lò mí bí ìránṣẹ́.
Wọ́n wá ń lò mí bí ìránṣẹ́ láti máa ṣe bí wòlíì láti ìwé mi wá. Wọ́n wá béèrè lọ́wọ́ ẹni tó ti sá lọ́gbẹ́ pé ọgbẹ́ ìwọ tó pera rẹ lọ́rẹ̀ẹ́ rẹ̀,
He asked that person that he got wounded. Call yourself his friend.
Ẹnìkan wí fún pé
ìwọ tó sọ́ra rẹ dọ̀rẹ́ rẹ̀ yìí, kí ni àpá tí ń bẹ lára rẹ yìí?
You call yourself his friend. What is the meaning of this He said, the wound inflicted on me by my friends.
Ó ní ọgbẹ́ tá a sá mi látọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi. Ó ní dìde,
He said,
Ìwọ idà.
ìwọ
stand up.
Sí olùṣọ́ àgùntàn mi.
idà, bí ọwọ́ sókè sí olùṣọ́ àgùntàn,
Raise your hand.
Bẹ́ẹ̀ni.
àwọn àgùntàn ó sì túká. Mo gbàdúrà, ẹni tí ń darí ogun tí ń jà ọ́, mo gbé idà dìde bọ́ ọba sàmì.
I pray. Whoever is in the battle that you are fighting, I raise the sword you say amen.
Idà Olúwa sá lọ́gbẹ́ láàárọ̀.
Amen. Amen.
Wo ọ̀rẹ́ tó kù tó ní òní.
The only friend that you have is this. Is the Bible.
Láàárọ̀, ohun tó ní nì.
In the morning is what you have.
Lọ́sàn-án
Afternoon and night.
àti lóru. Ìwé òfin wọn yìí ò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ.
This book of law must not depart from thy mouth.
Nínú rẹ̀ ni kó o ti máa ṣe àṣàrò ní ọ̀sán àti lóru.
You have to meditate in it day and night.
Nípasẹ̀ bẹ́ẹ̀, ìwọ ó ṣe ọ̀nà ara rẹ ní rere, yóò sì dára fún ọ.
Through that, And it shall be well with you.
Joshua 1:8.
Ìwé Jóṣúà orí 1 ẹsẹ̀ 8.
Joshua 1 verse 8.
Ẹlòmíì gbé gbogbo ayé rẹ̀, gbogbo ọ̀rọ̀ ìdílé rẹ̀, ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ló wà.
Some put his entire life, everything about his family. He told his friend.
Ọ̀rẹ́ rẹ̀ download ọ̀rọ̀ fọ́kọ, inú bí ọkọ, ọkọ lè jáde nílé. Tó o tí ì rí ọ̀rẹ́ tó gbà ìyàwó ọ̀rẹ́ ni?
Ah, ọwọ́ àwọn
O tí ì rí ọ̀rẹ́ tó gbọ́kọ rẹ̀?
Ọwọ́
O tí ì rí ọ̀rẹ́ tó déèyàn wá sẹ́fún tó tún gbaṣẹ́ lọ́wọ́ ẹni ọwọ́ sẹ́fún?
Yes, sir.
Pé ẹ wá jẹun tó dogun.
Because you don't know God.
Tó ló mọ Ọlọ́run.
Àwọn tó mọ Olúwa yóò ṣiṣẹ́ agbára.
Those that know the Lord. They do my reward.
Bọ́ ọba ní interview lọ́la, àwọn kàkà kọ́ lọ bá Olúwa kó kúnlẹ̀, "Olúwa jọ̀ọ́, jẹ́ n ráàánú gbà."
Let me obtain mercy.
Àwọn ọ̀rẹ́ rẹ̀ ní ọlọ́mọ bá jẹ́ n ráàánú gbà.
He will tell his Let me obtain mercy.
Ọ̀la ní interview mi ò mo ní sọ fún yín ni Ọ̀rẹ́ tí ọ̀fẹ́ ó ṣiṣẹ́ tẹ́lẹ̀, ẹlòmíì tiẹ̀ tó lọ gba lóhùn ó kó fọ́ rẹ̀.
Tomorrow is my interview. I just want to tell you. That friend that Some obtain loan and paid his friend.
Ní wọ́n lọ sin ọ̀rẹ́ pé owó tó kó fún ọ̀dà lọ̀rẹ́ bá tó yàn lódì.
He's not asking of his money. His friend started keeping malice with him.
Àwọn onílòwò jóun orílẹ̀ gbé ọ̀rí òfò ní fọkànbalẹ̀.
And presently gave him money.
Ó rí obìnrin tó jẹ owó NAPO ni bóyá 16,000 bí 26,000.
Look at the woman that 26,000.
Ó lọ yá owó NAPO bóyá 36,000, 26,000 bí Ó yáwó tán.
He went to obtain NAPO Maybe it was 26 or 36. She obtained the loan.
Ọ̀rẹ́ ní kó sanwó aṣọ ẹgbẹ́ báwọn nípàdé ẹgbẹ́.
Her friend said she should pay for the club.
Ọ̀rẹ́ gba 6,000 ní 26,000.
She collected 6,000 out of 26,000.
Ó kù èlò?
How much she having left? 20,000.
Inú 20,000, ọ̀rẹ́ ní kó bùn òun ní four thousand.
20,000. Her friend asked for 4,000 naira.
Ó kèlò?
16,000.
Ó kù 16,000. Inú 16,000, ọ̀rẹ́ ní bí ọba yáwó bẹ yóò fi 5,000 lẹ́kọ̀ọ́ tó lè yáwó.
16,000. She must use 5,000 to process the money.
Ó kù èlò?
How much she having?
Ó kù 11,000. Inú eleven thousand, ọ̀rà ń jẹ lé, ọ̀rẹ́ náà gba 3,000, ó fi ra ń jẹ.
Out of 11. And her friend collected 3,000.
Ó kù èlò?
How much she having left?
Ọjọ́ táwọn NAPO dé, ọ̀rẹ́ ló gbé wọn wá sí church.
The NAPO officials came. It was her friend that brought her to church.
Ó ní mo mọ mo sáré obìnrin yẹn.
She said, "I saw that woman.
Kí ló ń ṣe ní church?
What are you doing in the church?
Ó ní mo ní gbèlé.
She said, "I have Who told you?
Tá ń yàn gbèlé fún ọ? Ó ní mo yàn fúnra mi.
She said, "Well, it is personal."
Àti NAPO ló lé lé.
I didn't know it was NAPO official that chased her
Nígbà òdìjọ́ kẹta lọ̀rẹ́ bá mú adé pé ẹ sọ fún yín pé church ti wá ní ẹ mú Lọ́wọ́ ń sọ fọ́ọ̀rẹ́ rẹ̀ pé síbí wọn náà ló gbowó ńlọ Ó nígbà mọ̀ ń gbà sétí ẹ̀ ìwọ ò ṣe yarí kọ́ ọmọ fún mi.
Her friend brought them. Didn't I tell you that this is a church? Get her arrested. And she was telling her friend. Oh, you collected the money from me. She said, "When I was calling you were not there. Why can't you say no and refuse to give me?
Wọ́n wá lọ sọmọ láàbáyé.
They tied her And they looked for a bowl, they gave her.
Wọ́n wá wá igbá kan báyìí, wọ́n gbélé lọ́wọ́. Wọ́n lọ ya wọn ní gbági yá.
They said it is time. It is time to go to Gbagi They said she must seek for alms and beg for money there.
Wọ́n ní yóò máa tọrọ owó kì í ní ọjà gbági. Ẹ bùn mi lówó Mo yáwó NAPO, mi ò rí san.
They say, "Give me money, please." I obtained NAPO loan and I couldn't pay back.
Pé tẹ́yìn bàtà bá ti bá ń tan, wọ́n wá tì mọ́ tọ́ílẹ̀tì nítorí èlò?
After that, they will now lock her in the restroom because of how much?
26,000.
26,000.
Bọ̀ wá ní ọ̀gá NAPO, 26,000 nígbà.
I said, NAPO official, here is your money, take it.
Ẹ ká ẹ pé kí lọ̀rẹ́ rí ó ṣe?
Do you know what happened?
Ọwọ́ akúnlẹ̀, "Daddy, ẹ̀jẹ̀, ẹ má bínú.
She Daddy, please don't be annoyed.
Ìṣe èṣù ni, èṣù ló sì ti lè mú àwa bá.
This is the work of the devil. It is devil that forced me to bring them here.
Bẹ́ẹ̀ni, kò sáà dání.
Ọ̀rẹ́ dà ó ń bínú.
Your friend betrayed you and you're angry.
Sọ́lá ló pè lọ́rẹ́ rẹ ni.
The God You are the one looking for friends
Ebi wọ́n lọ wọ́ ọ̀rẹ́ lágídí.
Owó ìṣọ̀rẹ́ rẹ̀.
by force.
What is the meaning of friend?
Kí ni ìtumọ̀ ọ̀rẹ́?
Kí ni ìtumọ̀ rẹ?
What's the meaning of friend?
Ẹ dìde, ẹ má bọ̀ wá bá mi.
Come and meet me here.
Mo wá kí yín lé yín lóru.
I didn't meet you to visit you at night.
Ẹni kí ni mo fẹ́ jẹ?
And he asked me what I want to eat.
Mo ní mo fẹ́ jẹ búrẹ́dì àti tíì.
I said, "I want to take bread and tea."
Ẹ ní búrẹ́dì àti tíì lé.
But you don't have at home.
Ilé karùn-ún ni wọ́n ti ń tà.
They are selling the You went out that night.
Ẹ wá jáde lóru. Ẹ wá lọ ra búrẹ́dì àti tíì.
And you bought the bread and tea.
Ọdẹ wá mú yín lóru.
Arrested by night guard.
Ẹ wá lẹ fẹ́ tọ́jú ọ̀rẹ́ yín ni.
He said, "You want to take care of your friend."
Ọdẹ wá fi yín lẹ̀.
And you were released.
Ẹ wá ra búrẹ́dì àti tíì.
You bought the bread And gave it to you at 2 a.m.
Ẹ kò fún mi láago 2 òru. Mo mú.
I drank it.
Ẹ̀yin lẹ jẹ́ ọ̀rẹ́ mi.
You are my friend.
Kò sọ pé mi jọ rẹ̀ yín.
It doesn't mean I'm your friend.
Ẹ̀yin lè máa bù àkí mi kí n máa jẹ lọ́kì gbé pamọ́ sábẹ́ tébù.
You might come and and I will hide my food under the table.
Ẹ̀yin lẹ jọ́ rẹ̀ mi, èmi ọjọ́ rẹ̀ yín.
It means you are my friend, but I'm not your friend.
Àṣẹjáde.
Authority locate you.
Ọgbẹ́ ọ̀rẹ́ tó bà ọ́.
The wounds of your friend on you.
Báyìí lolúwa sọ.
Thus says the Lord.
Iná gbé jáde lára rẹ̀.
Amen.
Ọfà tí ọ̀rẹ́ ta ọ́ tó dáyé rẹ dúró.
A arrow that your friend shot you, that put a stop to your life.
Edeye kerumeke bayamasa.
In the name of Jesus.
Ọfà yẹn bá iná jáde lára.
Now by fire, amen. Amen.
Bọ́ọ̀bá lógun, bọ́ọ̀bá gba ọ̀rí ológun lé, yóò fogun jà ọ́.
You have no battle. If you accommodate a friend that have battle, you be implicated.
Lẹ́bi rẹ́ lómi ń gbọ́ ọ̀rẹ́ kó dọ́dọ̀ rẹ̀ ní sẹ́bọ́ lọ́wọ́ ẹ̀.
That's why some lost their job after accommodating their friends.
Ogun tiẹ̀ ti sẹ́ ẹni ọgbà lé lólógun láà.
But the person you accommodate have battle.
Ìwọ sì ló lè dágbélé tó ní ìdí èèyàn.
You can't live alone. You need people.
Èèyàn tó gbà lé máa bá gbélé lọ.
Continue living with him.
O tí ì rí ọ̀rẹ́ tó lòun fi lé bọ ọ̀rí òun láti rí.
That used to call his And when he traveled, he put a friend outside
Tó tráfù tó fi ọ̀rí àkọ́kọ́ lẹ̀. Má wọrí kó o tó dí ọ̀rẹ́ rí ó ti máa tutọ́.
Don't worry, before you come back, your friend will be salivating.
Mo fẹ́ sáré travel.
Ẹ mọ̀ ń lọ. Màá tó dí láìpẹ́.
I'm traveling also.
Máa bá mójútó lé.
Please take care of my husband.
Máa ń tẹ́kẹ̀ ọkọ mi o.
Take care of my husband for me. Heal at home.
Àlànà.
Ọ̀rẹ́.
Friends.
Ogun tí ọ̀pọ̀ ń jà nìyẹn.
That's the battle some people are battling with.
Ọ̀rẹ́.
Friends.
Ogun tó di ẹlòmíì mọ́lẹ̀ nìyẹn.
That is battle that ties some people down.
Gbogbo sẹ́tẹ́mbà ti fẹ́ gbé fún ọ láyé.
Any contract they want to award to you, without telling your friends about it, you can't have peace of mind.
Bọ́ọ̀bà tí ìròyìn fáwọn ọ̀rẹ́ rẹ, ọkàn rí ò tí ì balẹ̀. Èwo ló wá bọ́ sí nínú gbogbo contract tó lé?
Among all these contracts, were you awarded one?
When you don't have secret, you are not qualified to be called a child of God.
Nígbà tó o ní àṣírí, O ò yẹ láti máa pè lọ́mọ Ọlọ́run.
Why are you praying?
Kí ló tó ń gbàdúrà?
Nígbà tó láṣìírí.
When you have no secret.
Ìgbà mo dé chọ́ọ̀chì lónìí, wọ́n sọ pé Olúwa ló ń fẹ́ ràn mí lọ́wọ́.
I was told that God You told your friend about
Ọ̀rẹ́ rẹ náà lọ lọ tò fún. Ọlọ́run bá ló ń fẹ́ ràn lọ́wọ́ sójú ọlọ́ tó fọ́rẹ́ rẹ.
Did he tell you to tell your friend?
Joseph ló mú àwọn ẹ̀gbọ́n rẹ̀ bí ẹ̀gbọ́n. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ mú bí ọ̀tá.
Joseph took his They took him as enemies.
Ẹ gbọ́ àlá mi o.
Listen to my dream.
Wọ́n bà àlá yẹn jẹ́ mọ́ lọ́wọ́.
They nullified He had another dream.
Ó tún tún àlá mi là. Ẹ̀yin kan ti rú àlá tó dáa fọ́ rẹ̀ jò ní.
Told your friend about your And you are later having a nightmare, bad dream.
Àlá tí ọ̀dà lẹ́ ń padà lá. Ẹ máa tún àlá lá.
You have to have another dream.
Àlá rere tẹ́ ẹ lá tẹ́lẹ̀, ó máa padà sí ìmúṣẹ.
You surely come to pass.
Eléyìí tí ọ̀dà tọ́ rẹ̀ gbé wá, ọ̀run máa fi iná gbé mi.
You use fire to swallow it. Amen.
Ọ̀rẹ́ ó mú wọn bí ẹ̀gbọ́n.
Friends. He took them as his brother.
Táwọn Eliabu rí bí àbúrò sá.
Elias is as their immediate brother.
Dáfídì náà rí bí àbúrò sá.
Wọn ká.
Gbogbo àwọn méjèèjì sì ń tẹ̀lé Sọ́ọ̀lù.
Seven of them were following Saul.
Wọ́n sì ń wá ẹ̀mí Dáfídì.
And they wanted to get rid of David.
Àbúrò wọn ni o.
He's their immediate brother.
Ṣùgbọ́n gbọ́dọ̀ àárín kan, wọ́n rí i pé gbogbo ẹbí ti padà sọ́dọ̀ Dáfídì.
When he got to a point, they realized the whole family, they went back to David.
Wọ́n ti re-anoint Dáfídì.
And he has been re-anointed.
Ọjọ́ ńlá méjèèjì tó withdraw.
That was the 700 withdrew.
Ọjọ́ yẹn ni 23,000 tó gbé owó Sọ́ọ̀lù dání ni wọ́n gbé owó rẹ̀ kó 25,000.
That was when 23,000 that with source money. 25,000.
Ọjọ́ yẹn 23,000 tó jẹ́ family Sọ́ọ̀lù ni wọ́n kó lẹ́yìn Sọ́ọ̀lù.
23,000 happened to the family of Saul. They left Saul.
Ọjọ́ yẹn làwọn ẹ̀gbọ́n yẹn tó kó lẹ́yìn Sọ́ọ̀lù.
It was that day his brother left Saul as well.
Títí dìgbà yẹn, àwọn ẹ̀gbọ́n Dáfídì sì wú ẹ̀mí Dáfídì.
Before then, David's brother wanted to get rid of him.
Àní àwọn ìdílé kan, bí wọ́n ti rí nì, ẹ̀gbọ́n fẹ́ràn àbúrò.
There are some families. They were so close. They love each other.
Àní àwọn ìdílé kan, bí àbúrò bá gbọ́ pé ẹ̀gbọ́n fẹ́ ṣe rere, yóò wọ́n náà bí ó ṣe dínà mọ́.
But there are some families. His brother is about to prosper. He will look for a way to block his way.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Abba Father.
Why can't you kúrẹ́tò òjókòó kó ṣe feasibility study?
Why can't you sit down and do feasibility study?
Irú ilé wo ni mo ti jáde wá?
What is the scope of my household?
Ọ̀rẹ́ ọ̀rẹ́ náà ni.
These friends of yours.
Má gbàgbé ibi tí mo láti kí mo láti bẹ̀rẹ̀ lánàá, agbára. Sọmọ pé iná la bá débì kan pé what is fire?
No, Kí ni ìtumọ̀ iná?
Iṣẹ́ wo ni iná ń ṣe?
Which work is he doing?
Iná oní symbol ẹ̀mí mímọ́.
Fire. It's a symbol of Holy Spirit.
Bí iná bá ń bẹ lára rẹ, ọ̀tá ò lè fọwọ́ kàn torí iná yí ọ̀ká.
If your fire fill, the enemy can touch you. If you're untouchable.
Ṣùgbọ́n ò lè gbẹ̀mí mímọ́ láì rí iná torí iná ni symbol rẹ̀.
But you can't receive Holy Spirit without fire. Because fire is the symbol of Holy Spirit.
Bẹ̀tàgbára wà lọ́tọ̀.
But there is power aside.
Ẹ gbàgbára nígbà tẹ́mi mímọ́ bá balẹ̀ Ṣùgbọ́n tí ọ̀rẹ́ ìmọ̀ bá wa sọ̀rọ̀ lọ́bẹ̀ torí pé Olúwa sọ fún mi pé ọgbẹ́ ọ̀rẹ́ ń bẹ lára àwọn kan.
You shall receive power when Holy Spirit follow you. But about these friends of it, God told me,
Wọ́n ń bẹ ní online.
Some people, they are wounded by their friends, they are online.
Ọ̀rẹ́ ti kó bá wọn torí wọ́n gbàlejò ọ̀rẹ́.
They've been implicated by their friends because they accommodated their friends.
Ìrìn àjò àyànmọ́ àwọn ò rí bó ti yẹ kó mọ́.
The journey of destiny is not the way it's supposed to be.
Pé kí n wá pè wọ́n pé òun kọ́ ló ń rán wọn níṣẹ́.
He asked me to call them. That he didn't send them.
Ogun tí wọ́n tira wọn sí ni.
It is a battle they put themselves into.
Ogun tó tira rẹ sí, tó bára rẹ níbẹ̀.
The battle you put yourself into. In the name of Jesus.
Mo pe ìpè àwọn àpọ́sítélì.
I call upon the call of the Amen is thunderous.
Bá mi bá lé lẹ́nu rẹ, Olúwa gbé ọ jáde níbẹ̀.
The Lord Amen.
Ọ̀rẹ́ a máa dínà mọ́mọ́ rẹ.
Friends can block the way of his You are you the only one?
Ìwọ nìkan ni. Ẹ̀gbọ́n rẹ ṣe báyìí níjó ni.
Your brother did so thing the other day.
Ẹ̀gbọ́n rẹ báyìí tún ṣe báyìí níjó ni.
Another one did so thing.
Àtúngbọ́pọ̀nà tó fẹ́ là fún eléyìí náà.
Now we are that your way is about to be Is it the only one that is My children, they are educated and they are jobless.
Tó nìkan lọ́ra yé wa ni. Àwọn ọmọ tèmi lọ́kàwé tí ò ṣe kankan. Ìwọ sì lọ́kọ̀ọ́kọ́ lọ bá wọn.
And you be the first person to go meet them.
Ọmọ yín ó ti tún ríṣẹ́ gidi o.
Your child is now working in a good and reputable company.
Tọ́ ọ bá ti lóbi tí ọ̀la sí, ọ̀tá ni.
If you have parents that are not secretive, they are your enemies.
Kìí sòbí gidi.
Such a parent is not a good parent.
Kìí sábíàmá bí agbá
Such a person is not a good mother.
Wọ́n ló ń tú àṣírí àwọn ọmọ rẹ̀.
You are the one revealing the secret of children to your friends.
Wọ́n ló gbé secret wọn lọ fọ́ rẹ̀. Ìtọ́mọ rẹ̀ fẹ́ dà, ìwọ ló ń sọ.
You are the one telling them what your children are about to become.
Ọmọ rí ọwọ́ gbọ́dọ̀ sọ pé mọ́mì mi, Olúwa ṣe nǹkan báyìí fún mi.
And your friend cannot just give You tell your You tell them to dance and rejoice God has done this thing for my child.
Gbogbo àdúgbò lọ́mọ sọ pé ẹ bá mi jó, ẹ bá mi yọ̀, Olúwa ti ṣe yí fọ́mọ mi, ẹ bá mi yọ̀. Ọmọ náà wọ́n ti padà sádúró yìí.
And they stagnated.
Ebí ọmọ ń ra mọ́tò fún ọ lọ́dún díẹ̀ sẹ́yìn.
Few years ago, he bought a car for you.
Ọmọ tó ra mọ́tò fún ọ ní òníṣẹ́ lọ́wọ́ mọ́.
Now he's jobless.
Ibi òròyìn ẹ̀dẹ́ ló fogun jáde.
It is because of where you reported him.
Tọrọ gbọ́dọ̀ mọ́ lọ rẹ̀.
Because they must not your friends.
Ọfà ọ̀rẹ́ tó bà ọ́,
The arrow of your friend that hit you, that make you to be stagnated.
tó dá ayé rẹ̀ dúró. Ẹ wo àwọn tí ń sàmì.
Look at amen sayers.
Iná gbé jáde lára.
Amen.
Olófi jẹ́ pé tó o bá ń pè mí pé ẹjọ́ mo fẹ́ gbaṣẹ́ kan.
That's why you call me that you are And we are eight in number.
Àwa mẹ́jọ là ń léṣẹ́ yẹn. Iṣẹ́ tó bá pa ẹ̀yin mẹ́jọ pọ̀.
Any contract has to do with eight people.
Má rò pé ọjọ́ 2 lẹ́ẹ̀fì ìrìn àjò rẹ̀ tí ó fi bọ́ sí o.
Don't think that you are back on the journey for 2 days before you receive it.
Ẹni ogun ìdílé wọn ọ̀gbáṣẹ́ tó tó bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ nù wọn.
There are some of them that the family
Ẹni wọ́n ti ṣépè fún pé òní gba tó tó bá wà nù wọn.
That they can't receive mega contract.
Ẹni ọlọ́wọ́ ogun láà wà nù wọn.
There are some that have the end of battle in their lives.
Ẹni ayé dì kẹ́ńdì nígbèkùn ọwà nù wọn.
A victim of spell and captivity is there.
Kálukú wà nínú ẹ̀yin mẹ́jọ tẹ́ ẹ kóra jọ.
And they might be part of you guys.
Ọwọ́ àkórí yọmí ọrùn yọmí.
And you just have to fight for your survival.
Ètò bá ti pààyàn méje mẹ́jọ pọ̀ ó ti di sí àdúrà ńlá.
And has to do with seven, eight people. You have to pray, Lord.
Ẹ kó ti yẹ kí sẹ́wọ̀n bọ̀ sí.
And we should have been awarded.
Ẹni ẹ fẹ́ jọ gbaṣẹ́ pọ̀.
What about your co-workers?
Ṣé àdọ́là mu?
Ẹni ẹ fẹ́ jọ gbaṣẹ́ pọ̀ tó yẹ pé ilé aṣẹ́wó kọ́ máa yàlè káàkiri.
Your colleagues. That is fornicating
Ilé kárùwà ní lọ́ọ̀kì.
is going to the prostitute house.
Ìtọ́ burú jù láyé tí ẹlẹ́sìn àgbèrè.
What is so bad is the sin of fornication.
Destroy destiny.
Ó máa ń ba àyànmọ́ jẹ́.
Ó sọ ológodo lófo.
He can empty a glorious time.
Ó sọ alágbára dọ̀lẹ.
He can turn a mighty person to a fool.
Ó sọ lọ́gbọ́n orí dọlọ́jọ́ orí.
He can make somebody that is a victim of age.
Ọ̀sọ̀gbọ́n lórí mọ́. Ó sọ ẹni tó nílè rí aláìnílè rí.
Somebody that have good promise.
There are many people that ti ń jìyà tó jẹ́ pé àgbèrè ló dáyé wọn dúró.
There are many people that are suffering. And it is fornication that put There are many people that died on time.
There are many people tó kú pa ìtọ́jọ́ tó jẹ́ pé àgbèrè ló pa wọn.
There is fornication that killed them.
Alágbèrè a máa wóbìn lọ Kánò láti Ìbàdàn.
From Ibadan can go to Kano to look for a woman.
Bọ́bá jẹ́ sẹ́ni ẹni ọwá kọ́ wá fún tábìlì lọ.
He has to come for an interview.
A ní Boko Haram ń bẹ lójú ọ̀nà.
You say Boko Haram are The woman that wants to No Boko Haram, you can go there.
Bọ́bá jọ́bìn lọ fẹ́ wá lọ. Kò sí Boko Haram lójú ọ̀nà. Yẹ̀yẹ́yẹ̀yẹ̀, you are dying there there.
Kú díẹ̀ díẹ̀.
Ibi ọ̀rẹ́ tí ọ̀dẹ́ ló dé.
That's where your enemy put you.
Let me tell you something.
Jẹ́ kí n sọ ọ̀kan fún ẹ.
Whether you believe it or not, you don't have friends.
Ó yóò gbà bó gbà. O ò ní ọ̀rẹ́.
Aládùá ni kò ní.
Make sure your friends are Mo máa ń sọ fáwọn Mi ò ní ọ̀rẹ́.
I always tell people I don't have any friend. Aládùá ni mo ní.
I have those that are prayerful.
Ẹ̀ lágbájá ọ̀rí òjò ni ọ̀rẹ́ tímọ́tímọ́ ni.
This person is a good friend. They are so close.
Àní ìlọ́rẹ̀ sẹ́.
I don't have friends.
Aládùá ni mo ní.
I have those that are prayerful.
Ẹ̀rí mi ń patí rí.
Have you ever seen me in a party?
Ọ̀rẹ́. Ẹnìkan wà ń bí.
In the name of Jesus.
Masakaruwa masada. Inaru masalike yemekeba.
Yes.
Bàbá.
Ẹni ó fàṣírí ayé rẹ lé lọ́wọ́ tó dè ọ́.
Jésù Olùgbàlà.
Báyìí lolúwa sọ.
God says the Lord.
Iná ẹ̀mí mímọ́ tú ọ lẹ̀. Joseph yọ sá máa tú àṣírí gbàgbé wàràwàrà.
Joseph was one of revealing secrets to his brothers.
Ẹgbẹ́ láàmì.
Listen to my dream.
Ẹ́n, ó fi inú wé ni ẹ tó ń gbà láàmì. Wọ́n sì sọ fún pé we hate you with passion.
Listen to another dream. And they were telling him that he hates you. Akórira rẹ gan.
I hate ẹ gan.
We hate you with passion.
Ó sì tún tú àṣírí. Wọ́n láwọn ọ̀fẹ́ ọ̀ndárin.
And he kept on revealing secrets. They said they don't like you. And you are living so.
Ó débi iṣẹ́ ò tí ń lọ ọ̀sẹ̀ kan.
When you are working, you are yet to spend a week.
Ó ti ń kọ́ ọ̀rẹ́ jọ káàkiri.
And you started making friends there.
Ọ̀rẹ́ ti lé ọ jáde lé ọkọ báyìí.
Your friend now is
Gbogbo ọ̀rọ̀ ọkọ rẹ tó sọ fún ní padà lọ fi kún tán sọ fọ́kọ rẹ.
What you told her about your husband.
Ọkọ rẹ ti wá lé ọ jáde báyìí.
Your husband. Now your husband Now you are dancing alone.
Ijó àjùmọ̀jó ti dijó ti ẹnìkan. Ṣé ọwá ń béèrè pé Olúwa God, why?
Now I say, "Oh Ọlọ́run kí ló dé?
Sọ́lọ́n ló ní ọyàn rẹ.
Did God tell you to make friends with her?
Sọ́rọ̀ ọlọ́rẹ̀.
Did he ask you to make friends with her?